A kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀ o, ọ̀dẹ̀ òdùbí, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kátikàti lẹ́nu Portable Ọlálọ́mí. Ẹ wò ó, nítorí wípé ìwà Portable gọ̀rọ̀gọ̀rọ̀ yìí ó ti wá bá débi pé ó ti kọjá àyè ẹ̀. Ẹ wá wo bí Portable bó ṣe ṣẹ̀sín ní ìta gbangba látàrí ọ̀rọ̀ ẹnu. Ìyẹn nìkan kọ́ o, ǹjẹ́ ẹ mọ̀ pé nínú ènìyàn rere lèèyàn bí wà? Àwọn àlùfáà tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá, àwọn náà àṣírí wọn mà ti tú, wọ́n mà ti tẹ́ o. Ọ̀rọ̀ wọn ó ti di ohun tó jẹ́ pé ará ìlú wọ́n ti kàbùkù lọ́wọ́ wọn. Pàápàá jùlọ ẹ̀sìn àwọ̀rò méjì lélẹ́yìí. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni wípé àwọn àáfàá tí wọ́n ń ṣe alátìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí tí wọ́n pariwo pé ẹ́ Mùsùlùmí is the only way now, wọ́n ti tẹ́ o lọ́wọ́ ará ìlú nítorí lẹ́yìn orí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n pa àwọn èèyàn lórílẹ̀‐èdè. Ẹ jọ̀ọ́, níbo ni àwa ń lọ báyìí? Pẹ̀lú gbogbo ìwà yìí, àwọn àáfàá gan ò mọ ohun tó kàn mọ́, nítorí wọn ò lè sọ bóyá mùsùlùmí tí wọ́n ní àwọn agbésùmọ̀mí yìí ni tàbí mùsùlùmí mìíràn. Ìdí nìyí tí àwọn ará ìlú gan ṣe gbéná wojú àwọn àáfàá. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí Portable Ọlálọ́mí sọ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àkọ́kọ́ bẹ̀ ni pé gbogbo àwọn ọmọ Yorùbá àti pé ìdílé Ọlálọ́mí wípé kálájà má já èso kó má bàa ṣẹ̀sín àwọ̀rò. Gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n ti panupọ̀, wọ́n ti ní kálájà má jẹ̀so nítorí gànràngànràn Ọlálọ́mí ti ń pọ̀ jù. Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Àṣé àwọn ẹbí Ọlálọ́mí gan wọn ò fọwọ́ sí ìwà wèrè tí ó ń hù káàkiri gan. Ẹ wá gbọ́ ohun tí Portable tún ṣe o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ ló máa ń bayé ẹ̀ jẹ́, ọ̀rọ̀ máa ń rè sí lẹ́sẹ̀ ni. Ó tún ti kọjá àyè ẹ̀ o. Ọlálọ́mí ti kọjá àyè ẹ̀, kò wá ṣe sí èèyàn lásán mọ́, sí olórí wa, sí ajìjàgbara wa, sí ẹni tí ó fẹ́ràn ìlọsíwájú Yorùbá, ìyẹn olóyè Sunday Ìgbòho Òòṣà. Òun mà ní Portable lọ kọjá àyè ẹ̀ sí o. Ẹ wá gbọ́ bó ṣe kọjá àyè ẹ̀. Ó ní ẹ wo olóyè Sunday Adéyẹmọ ti gba bílíọ̀nù lọ́nà 50, ìyẹn 50 billion, àti ilẹ̀ àti dúkìá. Ó ní fúndìí èyí, ǹjẹ́ ẹ̀yin rí kó pariwo Yorùbá Nation mọ́? Ó ní fúndìí èyí, ó ti gbowó ni o, ó ti gba àbẹ̀tẹ́lẹ̀. Ẹ ò lè rí kí olóyè Sunday Igboho ṣá kó pariwo Yorùbá Nation mọ́. Ṣé ẹ wá rí ibi tí ọmọ Adéyẹmọ ti bẹ́ kọjá àyè ẹ̀? Ẹ wá wo ibi tó ti fi ẹnu kọ, nítorí wípé àwọn ọmọ Yorùbá ti yarí o. Wọ́n tiẹ̀ ti dúró tán sí Portable lọ́rùn. Wọ́n ní dandan dandan láà Portable gbọ́dọ̀ mẹ́rìí jáde ibi tí ọmọ Adéyẹmọ ti gbà á, tó ti gba owó ìtanràn àbí owó àbẹ̀tẹ́lẹ̀, ìyẹn 50 billion tó parọ́ mọ́ olóyè Sunday Igboho. Àwọn ọmọ Yorùbá ti yarí mọ́ lọ́rùn. Wọ́n ní ó gbọ́dọ̀ sọ ibi tó ti gbà ó, pàápàá jùlọ ẹ̀rí gbọ́dọ̀ jáde, nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní Portable ó wálẹ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ wá wò ó, àwọn ọmọ Yorùbá ti lahùn, wọ́n ti ní ẹ wò ó, ẹ̀yin lẹ̀ ń pọ́n jẹ́bẹ̀ lákìsà, ṣé Portable náà fẹ́ kọ́ gbádùn ni? Ìrí tẹ́ ẹ rí ọmọ Ọlálọ́mí ó ti fi hàn wípé kò sọ́pọlọ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni o, òní kò sọ́pọlọ lórí rẹ̀. Ẹ tún wá gbọ́, ó tún wá sọ̀rọ̀, ó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ làwọn èèyàn ní láàrin gbogbo èèyàn, ṣé Ọlálọ́mí wá jẹ ní Ẹni téèyàn ń kàrọ̀ ẹ̀ pé èèyàn gidi. Ó ní ẹ jọ̀ọ́, kí ló tún kù nínú èròjà wèrè? Orí ta kókó, aṣọ ya, bẹ́ẹ̀ ẹ̀rín ń pọ̀ sí i. Ẹ jọ̀ọ́, kí ló kù nínú èròjà wèrè? Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tí Hamzat sọ, ó ní ṣé Portable yẹn kò ní ọpọlọ mọ́, kọ̀tọ̀kọ̀tọ̀ ló dẹ̀kù tó ń sọ. Bẹ́ẹ̀ làwọn ẹlòmíràn ní ṣé Ọlálọ́mí ìkànnì wèrè olórin ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó wá jáde o, kó wá ṣàlàyé bóyá òun ló kó owó fún olóyè Sunday Igboho àbó òun ni wọ́n fi owó ránṣẹ́ sí fún ọmọ Adéyẹmọ, pé Portable ò mà gbádùn, ṣé àmúgbó ara ẹ̀yẹ lẹ́ka kan mọ́ ara ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Ẹ wo, kò sí ọ̀rọ̀ tó jẹ́ tuntun mọ́ nínú ọ̀rọ̀ Portable, àbí ẹ wá gbọ́ o. Ohun tó ṣe wá kókó tó jẹ wá lógún ni pé ẹ dákun, ẹ bá wa fi olóyè Sunday Igboho ṣá sílẹ̀ àti bàbá Professor Banji Akíntóyè. Ẹ̀yin alálẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, a tọrọ ìparun fún gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àti pàápàá fún àwọn tí wọ́n fẹ́ kí òmìnira ilẹ̀ Yorùbá kó bọ́ sí ìmúṣẹ. Ẹ wo, freedom for olóyè Sunday Igboho ṣá, òun ló jẹ wá lógún. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, kò sọ́nà àbáyọ fún orílẹ̀-èdè yìí mọ́. Ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kí oníkálukú wa ó lọ láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ nìkan ni ẹ wo, Portable kan gbé, ó ti wà lórí kòló ni o. Bẹ́ẹ̀ ni, torí ó fẹ́ fi ọmọ Adéyẹmọ, ó tún fẹ́ fi lókìkí. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ lẹ́sẹ̀ rí tó tún mẹ́nu bà olóyè Sunday Igboho, ṣùgbọ́n òun ò wá mọ̀ pé ó ti gugire kọjá ewé ọ̀sìnrìn ènìyàn wọn ló ti gugire kọjá ewé o. Nítorí olóyè Sunday Igboho, wọ́n ní láti pè é kó wá jẹ́wọ́ tàbí kó sọ ohun tójú ẹ̀ mọ̀ lórí ẹ̀sùn tó fi kàn án olóyè Sunday Igboho. Nítorí bí bẹ́ẹ̀ kọ́, àwọn ṣetán láti bá Portable dúró lódìdí. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan gba olóyè Sunday Igboho ní ìmọ̀ràn, ìyẹn Lẹ́kan Ọmọládé. Ó ní ẹ wo, ẹ dákun, ẹ bá wa sọ fún ọmọ Adéyẹmọ kó má wá sórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ lásìkò yìí o, nítorí wípé iná Nàìjíríà ti ń jó, idà ìjọba ń jò wìrìwìrì. Òun ló fà á tó fi ju Nnamdi Kanu sí ẹ̀wọ̀n gbére. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé olóyè Sunday Igboho ni wọ́n plan láti mú nísìnyí. Tó a wà nídìí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ẹ̀ ṣú atẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò la fi ń kí yín pé ó dàbọ̀.